Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilé wa Godswill Akpabio ni ó ti fi léde wípé ilé-ìgbìmọ̀ asòfin ń gbèrò láti ṣe ìdásílẹ̀ ilé ìwòsàn ìgbàlódé kan fún àwọn asòfin àti àwọn ọmọ ẹgbẹ́ ilé-ìgbìmọ̀ asòfin àti aṣojúṣòfin pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà. Akpabio ló sọ eléyìí nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ ètò ṣe láti fi kí àwọn akẹgbẹ́ rẹ̀ káàbọ̀ padà lẹ́yìn ìsinmi ọdún iléyá. Ó wípé wọn yóò kọ́ ilé ìwòsàn náà ní ọ̀nà tí yóò mú rọrùn fún àwọn aṣòfin àti àwọn aṣojúṣòfin wọ̀nyí lórí ọ̀rọ̀ ìlera wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìjọba ìpínlẹ̀ Èkó ti ké sí àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ náà láti ṣe àtúntò ọ̀nà tí ọkọ̀ wíwà láti ìletò kan sí òmíràn tí ó sì mú kó rọrùn fún àwọn olùgbé ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà Sanwó-Olú lórí ìgbòkègbodò ọkọ̀, Ọ̀gbẹ́ni Ṣọlá Gíwá ló sọ eléyìí di mímọ̀ nínú ìpàdé kan pẹ̀lú àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ láàrin ìgboro àti àwọn aláṣẹ òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ ọkọ̀ wíwọ̀ yìí. Gíwá sọ wípé ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí náà ni yóò jẹ́ ọ̀kan gbòógì lẹ́yìn tí yóò mú kí ara dẹ̀ tẹrú tọmọ ní ìpínlẹ̀ Èkó. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà olórin ẹ̀mí àti àkàndá ọmọ Tobi Special ni ó ti ń pe gbogbo àwọn ènìyàn síbi ètò ìdúpẹ́ ọjọ́ ìbí rẹ̀ tí yóò wáyé ní ọjọ́ 5 oṣù keje ọdún yìí. Tobi Special ló fi ìtàkùn ayélujára rẹ̀ pé gbogbo ènìyàn síbi ètò orin náà tó pè ní Praise of Our Fathers. Níbẹ̀ náà ló ti ń rọ tàgbàtèwe láti wá bá òun gbé Ọlọ́run ga nínú ètò orin ọ̀hún.
I need my Baba, I have come to praise you. Ṣebí wọn náà ló gbógo fọlẹ̀ mi, èmi Tóbi Lọ́ba Special. Ó gbógo fọlẹ̀ mi, mo wá di ògo àgbáyé.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lúmọ̀ọ́ká agbọ́rọ̀sáfẹ́fẹ́ lórí ayélujára Túndé Ednut ni ó ti sọ ọ́ jáde wípé kì í ṣe gbogbo ọkùnrin náà ni wọ́n jẹ́ oníṣìnà. Nínú àwòrán tó fi sórí ayélujára rẹ̀ ló fi ọ̀rọ̀ náà sábẹ́ rẹ̀ tó sì ṣe àfikún rẹ̀ wípé àwọn ọkùnrin tí wọn kì í yan àlè mọ́ àwọn obìnrin wọn náà sì wà lókè èèpẹ̀, tó sì sọ fún àwọn obìnrin láti ní ìgbàgbọ́ wípé àwọn ọkùnrin tó dára wọ́n sì wà ní àwùjọ wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà olórin orí ìtàgé ni Aláyọ̀ Melody Singer ni ó ti ń kí ọmọ rẹ̀ obìnrin Olúwaṣemílóore kú ayẹyẹ oríkádún. Olórin náà ló ń kí ọlọ́jọ́ ìbí yìí kú ewu ọjọ́ orí tuntun lórí ẹ̀rọ ayélujára, tó sì tún fi fọ́nrán kékeré kan gbá ìkíni náà nídìí. Ó tẹ̀síwájú láti ṣe àpọ́nlé ọmọ náà fún gbogbo akitiyan rẹ̀ láti di ènìyàn pàtàkì láwùjọ.
Wọ́n ti wá gidigidi káwa kò lè ṣubú, ṣùgbọ́n Olúwa ràn wá lọ́wọ́. Olúwa ní agbára àti orin wọn o, odi ìgbàlà wa.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà òṣèrékùnrin fíìmù àgbéléwò Yomi Fábíyì ni ó ti fi ìtàkùn ayélujára rẹ̀ sọ pàtàkì ìdáríjì fún àwọn ènìyàn. Nínú ọ̀rọ̀ tí Yomi fi sábẹ́ àwòrán rẹ̀ ni ó ti ń rọ àwọn ènìyàn láti mọ bí a ṣe ń dáríjì ènìyàn láláìṣe wípé wọ́n béèrè fún un. Níbẹ̀ náà ni ó ti ń tẹ̀ mọ́ àwọn ènìyàn létí wípé àkókò díẹ̀ náà ni wọ́n ní ní ayé yìí tí wọ́n sì gbọ́dọ̀ máa fi lépa àlàáfíà sí gbogbo ènìyàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúmọ̀ olórin ẹ̀mí Adéyínká Aláṣeyọrí ni ó ti ń kí akẹgbẹ́ rẹ̀ Bídèmí Ọláọba kú oríire bí orin rẹ̀ Give Me the Chance bí ó ṣe gbòde kan lórí ayélujára. Aláṣeyọrí ló fi díẹ̀ nínú fọ́nrán orin ọ̀hún léde sórí ìtàkùn ayélujára rẹ̀. Orin náà ni Bídèmí Ọláọba àti ìlúmọ̀ọ́ká Mercy Chinwo gbé jáde ní kòpẹ́kòpẹ́ yìí tí Bídèmí Ọláọba darapọ̀ mọ́ iléeṣẹ́ orin GNT èyí tí ọkọ Mercy Chinwo tí ó gbé kalẹ̀.
Give me chance, oh, I want to praise my God. Oh yeah, clear the road, oh, I want to my body for Jesus.
Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀nà fún náà ni ò jẹ́. Oníjú báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ tún pàdé wa fún ìròyìn lérèfé mìíràn. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la ó máa fi pàdé. Ó dàbọ̀.